Nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógún Màṣẹ́kà. Oòduà gbẹ̀yìn, á gbé wá, á gbé gbogbo àwa ta nìkan tó dá lọ́kàn, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo fàsìkò yìí kí bàbá wa Chief Dr. Commander Sunday Adéyẹmọ Adéníyì Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni mo tún fẹ́ àsìkò yìí kí bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè Stephen. A kí gbogbo yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ ń darapọ̀, a fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ máa bá wa pín, ẹ ṣáà máa pín, ẹ máa pín, torí pé nǹkan máa gbé nǹkan ánu. Ó tún ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ olórin ìsìn, wọ́n á ní ó tún ti ṣẹ̀, ó tún ti ṣẹ̀. A tún ti gbé ìròyìn kọ́ńbọ̀kì wá bá yín. Ó ṣe mí láǹfààní pé ilẹ̀ Yorùbá ni àwọn nǹkan báyìí ni ó ń kọ́gun sí jù, torí pé ó dùn mí pé ilẹ̀ Yorùbá ni àwọn nǹkan báyìí ló ti ń ṣẹlẹ̀, torí pé ilẹ̀ Yorùbá ò kì í ṣe ilẹ̀ àjèjì. Ó ṣe wá jẹ́ pé ilẹ̀ tí ò ń ṣe ilẹ̀ àjèjì làwọn àjèjì tí wá ń pàṣẹ. Gbogbo wa la ti gbọ́ nípa kan tó ń lọ, ara wuyewuye tó ń lọ níta nísìnyí. Abba Kyari, ìjọba ti dá Abba Kyari sí o, wọ́n ti fi Abba Kyari sílẹ̀ o, wọ́n ní kí Abba Kyari máa lọ. Ta ni Abba Kyari? Abba Kyari ni igbákejì ọlọ́pàá gbogbo Nàìjíríà yányán tẹ́lẹ̀ tí wọ́n mú tó mú pẹ̀lú cocaine, tí wọ́n mú pẹ̀lú cocaine with physical evidence, tí wọ́n tún padà tún mú fún money laundry, tó bá owó tó tí ò níye dollars tó bá nínú ilé ẹ̀, owó tí ò níye tí olóyìnbó ń pè ní money laundry, wọ́n bá nínú ilé ẹ̀. Ẹni tí ìlú yàn pé kó máa pa òfin mọ́, kó máa dáàbò bo òfin, kó máa fi òfin ṣiṣẹ́, òun ló ń rúfin, kò tún wá rúfin kékeré. Kí ló mú mi dá sọ̀rọ̀ Abba Kyari? Òun ní ọ̀rọ̀ ọ̀gbẹ́ni kan tó ń pè ní Ṣẹ́gun Owónbọ̀, tó jẹ́ Superintendent of Nigerian Customs. Ọmọ Yorùbá mà lọ̀gbẹ́ni yìí, ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá ni tó fún ní open house arrest. Àbí àwa ọmọ Yorùbá ti gbàgbé ọ̀gbẹ́ni kan tó ń bá kọ́sítọ́ọ̀mù ṣiṣẹ́, tó mú àwọn táǹkà kan tó fi ń jí epo lọ sí orílẹ̀-èdè míì sáwọn neighboring country wa ní Nàìjíríà? Wọn máa fi sílẹ̀. Nnamdi Kanu wà bẹ́ẹ̀ yẹn, kò ṣe kankan. Ilé ẹjọ́ ní kó fi sílẹ̀, ìjọba ò filẹ̀. Àìmọye àwọn activist. Ẹ wo bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n gbé wanted lé bàbá, ẹni tó ń jà fún àwa aláìní, tó ń jà fún àwa common people, ẹni tó ń jà fún àwa ọmọ Yorùbá. Ìjọba gbé embargo lé lórí, wọ́n gbé wanted lé lórí, wọn ò yọ ọ́, ṣùgbọ́n wọ́n lè fi Abba Kyari sílẹ̀. Case Abba Kyari yóò máa ṣe case kékeré. Ẹni tó ń jẹ́ igbákejì ọlọ́pàá gbogbo Nàìjíríà, Abba Kyari, kó máa gbé egbògi olóró, and this is a person tó dẹ̀ mú àwọn tó ń gbé egbògi olóró. This is a person tó mú àwọn tó mu egbògi olóró. Ok, bóyá ẹ̀yin kan ò mọ̀, ẹ mọ iṣẹ́ tí egbògi olóró máa ń ṣe lára. Inú egbògi olóró òun la ti rí armed robber, òun la ti rí kidnapper, òun la ti rí gbogbo gbogbo ẹ̀sùn tó kù, torí pé ẹni tó bá mu cocaine, kò sí nǹkan tó máa pè é kó wá ṣe tí ò ní ṣe. Tó bá ní kó wá bá wọn jíyàn gbé, kò ní kò lẹ́ẹ̀mejì, torí pé kò kí ń ṣọgbọ́n ẹ̀ ló wà lórí ẹ̀ mọ́. Ẹni tí ó bá mú tán, tó bá ní kó wá lọ bá wọn pààyàn, kò ní ìrò lẹ́ẹ̀mejì. Ẹni tó bá ní kó wá lọ tẹ̀lé àwọn lọ digunjalè, kò ní ìrò lẹ́ẹ̀mejì. Ẹni tó wá ń tarú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí wọ́n tún bá nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, òun ni ìjọba wá ní kó lọ san 50 million. 50 million tí ìjọba ní k'Abba Kyari lọ san, ó dàbí ìgbà tó bá ní kó lọ san ₦5 nínú nǹkan tó jí ni. Èló ni salary Abba Kyari? Gbogbo wa la mọ̀ pé tẹ́ bá fẹ́ jẹ́ kí n gbé list salary Nigerian Police jáde fún yín, máa gbé jáde. Inspector General of Police, salary ẹ̀ wọ 1 million. Ẹ quote me wrong anywhere. Inspector General of Police, IG, salary ẹ̀ kò wọ 1 million. Ká máa sọ pé Abba Kyari tó jẹ́ number two, ọwọ́ àmú fún money laundry, billions of dollars lọ bá nínú ilé ẹ̀, which is called money laundry. Ọ̀ máa ṣe kọ́kọ́ fún un. Kí ni wọ́n ṣe fún? Wọ́n ò ṣe kọ́kọ́ fún un. Wọ́n lọ fi síbì kan tó ń gbádùn. After one years, wọ́n wá ní wọ́n dá sí, wọ́n grant ẹ̀ ní bail. Kí ló ń jẹ́ grant ẹ̀ ní bail? Ẹni tí wọ́n mú fún drug, ah, ẹ̀yin tẹ́ ń ṣèjọba nílẹ̀ Nàìjíríà, ẹ̀yin nu Ọlọ́run nu. Nnamdi Kanu ò máa gbé drug. Chief Sunday Igboho ò máa gbé drug. Ìgbòho Òòṣà ò máa gbé drug. Májàsọ́lá ò máa gbé drug. Ẹkùn ọkọ Fúlàní ò máa gbé drug. Já wọn láyà, gbogbo ìran Yorùbá ò máa gbé drug. Ẹ ò rí kankan ṣe sọ́rọ̀ Ìgbòho, ṣùgbọ́n torí pé Abba Kyari, torí pé ó wá láti north, torí pé ó ti jẹ, ó ti mu pẹ̀lú àwọn Fúlàní, torí pé ó wà nú àwọn tó ń fọwọ́ wẹwọ́ pẹ̀lú àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀, ẹ wá ní ẹ dá sí kó máa lọ. Sunday Igboho wà níbi tí wọ́n wà, ẹ ò máa ṣe kọ́kọ́ sí i. Àbà ṣèbí wọ́n ló mẹni òní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ni. Dájúdájú, alábòsí lẹ́yìn àgbàlagbà tẹ wà nílẹ̀ Yorùbá. Tó bá lè fi Abba Kyari sílẹ̀ tí wọ́n dẹ̀ ń wo Ìgbòho, ó mà ṣe o. Ẹ jẹ́ kí n kà àwọn kankan síta fún yín. Abba Kyari finally released after committing a drug crime and money laundering offence. Wọ́n fi sílẹ̀. Ṣé kò ṣẹ̀ ni?
Ṣé Abba Kyari ò gbé drug lẹ́ ń sọ ni? Ká bá yín wá fídíò ẹ̀ síta. Ṣé Abba Kyari ò commit money laundry ni? Ká bá yín gbé fídíò evidence síta. Àbí kí ló máa ń ṣe ẹ̀yin tẹ́? Ṣèbí mo sọ fún yín, mo ní kò kì í ṣe president ní solution àwa ọmọ Yorùbá. Ó lójú nǹkan tí president lè interfere sí ní Nàìjíríà tí a wà yìí. Ibi tí àwọn northern elders tí wọ́n ń pàṣẹ, ibi tó bá fẹ́ jẹ́ kí nǹkan wọ́ sí ló máa wọ́ sí. Ẹ wo ọ̀rọ̀ ọmọ Ṣẹ́gun Òwòǹbọ̀ yẹn, ẹni tó ṣe dáadáa tó jẹ́ kẹ́ gbé wá sí national television, kí gbogbo television station gbé, kẹ́ máa decorate ẹ̀, kẹ́ fún ní promotion to encourage other and younger custom officers. Kí lẹ ṣe? Àtijọ́ tó ti sòótọ́ yẹn lẹ ti lọ ṣamọ́ gbága, lẹ ti fi ìnira kúnlé ayé ẹ̀. Ẹ sọ fún mi, ṣé èèyàn kan ó máa tún rírù nǹkan bẹ́ẹ̀ yẹn á lè sọ síta? Kí ló dé tí à ń gbègbè ayé irọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ jẹ́ kó ní kálukú máa lọ, ẹ jẹ́ kó ní kálukú kó máa lọ. Ìgbòho ti ṣe tí wọ́n lè ṣe. Tí Ìgbòho tó bá dọ̀la, tí Ìgbòho bá náwọn ò ṣe mọ́, bàbá ńlá bàbá ẹnìkan kò lẹ́tọ̀ọ́ láti sọ pím. Ìyẹn ni second step. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho ni mo tún fẹ́ mú wá. Gbogbo wa la mọ̀ ọ̀gbẹ́ni kan tó kórùngbọ̀n sẹ́kẹ̀ẹ́ bí ìrùngbọ̀n ewúrẹ́, tó ń pera ẹ̀ ní Saheed ọmọ bọ́tà. Orúkọ ẹ̀ ní Saheed Ọ̀rẹ́kọ̀yà Àjàní, tó ń gbá gbogbo ọmọ Yorùbá káàkiri nígbà kan rí, tó ń pera ẹ̀ ní nǹkan tí ó tọ́, tó lóun jagunjagun, tó máa to àdó sọ́rùn, tó máa tò sọ́wọ́, tó máa tò sẹ́sẹ̀. Màá fi fọ́tò mi fi fọ́tò ẹ̀wọ̀n yìí ní last time, màá fi fọ́tò ẹ̀wọ̀n yìí. Ó ṣe voice note kan, ó ní ẹ Àsárí Dòkunbọ̀ rèé, true leader ni, ó dúró táwọn èèyàn ẹ̀ páwọn táwọn ọmọ ní true leader lélẹ́yìí. Màá wo voice note yẹn tí n bá lè rí sí i. Saheed ọmọ bọ́tà ló sọ jáde, òun ló fẹnu ara ẹ̀ sọ lẹ́yìn tó gbá àwọn ìyá oníyàá, tó gbá àwọn bàbá oníbàbá tán, ó wá sá lọ. Saheed Ọ̀rẹ́kọ̀yà. Fẹ́yìn tẹ́bà mẹni tí mò ń sọ, òun leléyìí. Ẹ ṣe screenshot picture yìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní ìdí ẹ̀kẹ́ DM mi, fọ́tò ẹ̀ leléyìí, kó lè má clear tó. Fọ́tò bọ̀bọ̀ tó ń pè ní Saheed ọmọ bọ́tà yẹn rèé, tó ń gbá àwọn èèyàn káàkiri. Ó wá ṣe voice note kan láàárọ̀ yìí, ó ní ẹ ẹ ẹm ẹm Àsárí Dòkunbọ̀ rèé, aṣíwájú dáadáa ni, kàwọn táwọn mọ̀ ní aṣíwájú rere tọ́jú ó tí àwọn èèyàn wọn rí. Ẹ wọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ó jẹ́ kí n play voice note yẹn. Ọ̀rọ̀ tó sọ ó wà very very irritating, torí pé àwa ń ṣọ́ ni, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá náà wọ́n dẹ̀ ń ṣọ́, wọ́n ń ṣọ́ tádẹ̀mọ̀ pé ó máa kó sọ́wọ́. Gbogbo nǹkan tó jẹ á wá pọ̀, ó máa pọ̀, àfi kó pọ̀ nǹkan tó jẹ. Tẹ́ bá rántí fídíò kan tí mo ṣe, ó dà pé fídíò yẹn bá wí, kò tiẹ̀ ṣe pé ó dà pé fídíò yẹn bá wí ni tí mo ṣe fídíò tí mo sọ pé gbogbo ẹ̀yin tí ẹ ti gbá àwọn ọmọ Yorùbá sẹ́yìn, tẹ wá náà ṣe Yorùbá Nation mọ́ tààrà tàbí tẹ̀lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, tẹ́ ẹ bá ti fẹ́ jẹ́ káwọn alálẹ̀ kó fẹ́ wọn yín yílẹ̀, káwọn alálẹ̀ kó sọ yín dẹni àná, kó ba ti yín jẹ́, kó sọ yín dẹdun arinlẹ̀, ẹ lọ ṣe fídíò kẹ́ tọrọ dáríjì, kẹ́ dẹ̀ sọ iye tí gbogbo owó tẹ gbà lọ́wọ́ àwọn èèyàn jẹ́, kẹ́ dẹ̀ wáyà ẹ̀, kẹ́ ṣe transfer ẹ̀ sí central account.
Lègùn bá bọ́ lórí yín o. Àmọ́ láì ṣe yín, ẹnìkan ò ń ṣe irú ẹ̀ kó mu jẹ. Ẹnìkan kì í ṣe irú ẹ̀ kó mu jẹ, ó ṣèwò òrìṣà. Ẹnìkan ò ṣe kí ni, kò ń ṣe irú ẹ̀ kó mu jẹ. Tó ń ṣẹnu yàmàyàmà sí bàbá wa Chief Sunday Igboho àti ọ̀gbẹ́ni olórí burúkú kan tó ń ṣẹnu yàmàyàmà sí bàbá wa Bánjí Akíntóyè. Ó dà pé Ìjayà fi fídíò kan ránṣẹ́ tí wọ́n ní ká play síta. Ẹ̀ mo fẹ́ wá jáde.
Bàbá idiot tó ń sọ̀rọ̀ yìí. Where were you all these days?
Okay.
You are very stupid to question our president about Chinese warship in Nigeria.
Ṣé ẹ gbọ́?
We need Chinese. Are you mad?
Or something.
Who the fuck are you? Wearing a military uniform. It's rubbish. You are not scared. Ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Ẹ má dẹ́rù bà wá mọ́. Who the fuck are you? To ask a question, who are you? Who know you?
Ṣé ẹ gbọ́? Confirm.
Ó ní yóò pé ẹ̀yin ọmọ mílì tí Chinese ship tó ṣe wà ní Nàìjíríà. A fẹ́ kúrò lóko ẹrú for land. We want to comot for British slavery mentality, British slavery orientation, British slavery marginalization divide and rule.
and
We need Chinese warship in Nigeria. Èyí tó yẹ. I need the Chinese pẹ̀lú Russia warship in Africa. You are so stupid. Who are you? Who are you? Who the fuck are you? To be asking us a question. Where were you all these days? Àbólòṣì ni bàbá tó lọ kó uniform torí òpè yìí. Àwọn ọmọ ló bá sọ̀rọ̀. Àwọn ọmọ ló bá sọ̀rọ̀. Nítorí wọ́n wà láti jọ́ta ń tàbí Yorùbá nation. Tó ń bèrè question, orí yóò pé. Orí yóò pé. Ta ló fẹ́ answer? Who the fuck are you to answer your question? Military man. Olórí burúkú ni bàbá yìí. Ẹ pọ̀ bọ́ èyí wèrè. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ọ̀gbọ́n pé bricks máa ń gbòòrò.
Brọ́dà mi Kẹ́hìndé Waheed Ọláyínká Emmanuel, wọ́n ní must be ọmọ ilẹ̀ ní Saheed ọmọ bọ́tà, ó sì ń bọ̀ wálé padà. Bẹ́ẹ̀ ni, ó sì ń bọ̀ wálé padà. Bẹ́ẹ̀ ni, torí ní ta bá fi tọ́mọ náà, èrì ló máa ń wo. Tẹ bá rántí kẹ máa pé Saheed ọmọ bọ́tà ó fi ọ̀nà èrú kó ọlájọ kó gbogbo ẹ̀jọ́. Kódà ìyá kan wà tí wọ́n pè ní Àjíà. Ìyá yẹn kó aṣọ fún, aṣọ fífẹ́ kọ̀nífà pé kó tà á. Ó tà àwọn aṣọ, kò fowó yẹn jíṣẹ́ fún àlàjá. Ìyá yẹn ní kó bá àwọn ta aṣọ dọ́là, kò kówó ìyá yẹn fún wọn. Ó ta aṣọ tán, ó wá parọ́ pé ẹ báwọn ọlọ́pàá wá fọ́ aṣọ tí wọ́n ti kó fún ẹ month ago kí àwọn ọlọ́pàá tó wálé ẹ. Abẹ́gbòsí ọ̀rọ̀ ẹni tó bá fi ọ̀nà èrú fi kó ọ lájọ, gbogbo ẹ máa parẹ́ lójú ẹ̀ ní. Ẹ lọ fi tọmọ bọ́tà kọ́gbọ́n. Saheed ọmọ bọ́tà, Saheed ọmọ ajẹ pákó tó ń pera ẹ̀ ní ọmọ ajẹ bọ́tà, fọ́tò ẹ̀ rèé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fọ́tò ẹ̀, kẹ́ sọ fún mi, a máa ká máa send ẹ̀ sí, kẹ́ upload ẹ̀ sí gbogbo social media, kí ẹ kọ "beware of scammer" sí lórí. Ó kàn ń gbá àwọn èèyàn káàkiri ni. Àmọ́ àsìkò ọ̀rọ̀ ẹ̀ ò tí ì tó, torí àwọn àgbààgbà kọ̀ọ̀kan tí wọ́n pè mí tó bá mi sọ̀rọ̀, ẹ kí n fi sílẹ̀, ẹ ti bá ń sọ̀rọ̀ ẹ̀ pé mo jẹ́ kó wá relevant ni. Ó tọ́ lọ sọ, torí pé already ó ti parẹ́ mọ́ ayé lára. Bẹ́ẹ̀ ni, ó ti parẹ́ mọ́ ayé lára.